Chief, ẹ ṣe eléyìí tó tó yìí tán, a máa dúpẹ́, ẹ ṣe púpọ̀ o, àdúrà yẹn á máa gbà o. Ẹ tún ṣe ohun ńláńlá báyìí fún àwọn ọmọ aláìníyá aláìní bàbá wọ̀nyí. Ọlọ́run á máa rántí yín sí rere, ojú ò ní tì yín. Chief, ọlá yín tó ti lọ sókè lágbára Ọlọ́run kò ní wálẹ̀ mọ́. Inú mi ń dùn pé gbogbo ohun tẹ́ ẹ ṣe yìí, ẹ tún rántí àwọn ọmọ aláìníyá aláìní bàbá. Ọlọ́run á máa rántí yín sí rere, àdúrà yín á gbà. Chief, ẹ mọ yàrá yín o, bẹ́ẹ̀ ni ẹ mọ yàrá yín, Ọlọ́run ò sì ní jẹ́ kẹ́ mọ yàrá yín. Nítorí pé iyì yín nígboro kàǹkàkàǹkà ni, àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin náà máa ń ròyìn yín. Kódà àwọn ọmọ aláìníyá aláìní bàbá wọ̀nyí náà wọ́n ń gbọ́n pa yín o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á gbàdúrà yín, ojú ò ní tì yín. Thank you so much, àdúrà yín á gbà. Ta ló wà ń bẹ̀? Ibi ni wà, ok, ẹ máa kó àwọn ẹrù wọ̀nyí wọlé.
Ṣé mo tí wọ́n ní ká ṣe là ń ṣe o. Ó wà ní ìwé mímọ́, ó wà ní Al-Quran. Wọ́n ní ẹni tó ní kó fún ẹni tí ò ní, torọ́wọ́ ẹni tó ní láti máa gbà fẹ́ ẹni tí ò ní. Gbogbo ìta ń ṣe, a kàn ń ṣe tán ní ká ṣe náà ni. In fact, ẹ bá jẹ ilé ìtàn bóyá in another quarter or something, ẹ kàn sí mi, màá ní kan tó wá replenish.
A máa dúpẹ́ o, a máa dúpẹ́ o. Síbẹ̀síbẹ̀ náà, chief, ẹ sọ wípé ohun tó ń ná kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run ló rán ẹ̀yin. Torí pé Ọlọ́run fi rán yín, ẹ̀ ń jẹ́ iṣẹ́ náà, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Àìmọye àwọn olówó ọlọ́lá olówó nílùú yìí tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tó ń náwó tiwọn sí tí ò tiẹ̀ ní ṣe wọ́n láǹfààní kankan. Ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run rán ẹ̀yin, ẹ sì mọ́, Ọlọ́run kọ́ yín, ẹ dẹ̀ mọ́, òun lẹ ṣe ń ṣe léyìí. Ọlọ́run àtúbọ̀ máa gbàdúrà yín. Ọlá yín tó rókè ní kó wá lè mọ́ láéláé. Àdúpẹ́, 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 ṣeun.
Ẹ gbélé ìdání lórúkọ gbogbo àwọn ọmọdé àti àwọn staff yín.
Torí léyìí wọ́n ohun tí chief ti fún wa. Ẹ ṣé gan sa, thank you sir. Ọwọ́ yẹn á máa ròkè o, ojú òní tì yín o, ẹ ṣé àdúpẹ́ púpọ̀ o. Kódà ẹlẹ́dàá ọmọ náà máa gbàdúrà fún yín.
Ẹ̀gbin, àbùkù àti ẹ̀tẹ́ tó kàn mí lénìí, tí mi ò bá kàn mí mọ́ títí láéláé, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbin ò ní ta lé ẹ̀. Ìwọ náà sì ní jìyà lágbára Ọlọ́run. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ní tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi.
Màmí, òde kan lèmi àti àwọn ọ̀rẹ́ mi fẹ́ lọ. Ìgbà tí mo dẹ̀ wo gbogbo léwò, mo rí i pé kò sí aṣọ tí mo lè wọ̀ tó lè bá òde yẹn mu. Mo bá lọ bá kan lára àwọn ọ̀rẹ́ mi pé kó yá mi láṣọ kémi náà má bàa yọ ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ gbà láti yá mi, àdẹ lọ. Àmọ́ láti ìgbà yẹn mi ì tí ì ráyè dáṣọ yẹn padà nítorí school. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lẹ́ni bí mo ṣe ń bọ̀ láti school, ìṣe lọ̀rẹ́ mi yẹn, ìṣe ló dẹ̀ wá dènà dè mí. Ó dẹ̀ mú gbogbo aṣọ tí mo wọ̀, ó dẹ̀ já lójú títì. Ó dẹ̀ já mi sí ìhòòhò láàrin títì níta gbangba lójú gbogbo àwọn èèyàn. Èmi odidi ọmọ onílé ọlọ́nà. Ṣé tó bá jẹ́ pé mọ́mì mi wà láyé ni?
Má sunkún mọ́.
Tó bá jẹ́ mọ́mì mi wà láyé ni, ló ní màmá ṣe báyìí fún mi.
Òun ló dẹ̀ yẹ láṣọ yẹn.
Òun ló yá mi.
Bọ́rọ̀ àwọn èèyàn ṣe rí nìyẹn. Tó bá bò ẹ́ láṣìírí ní kọ̀rọ̀, wọ́n á ṣetán láti tú ẹ ní gbangba. Àmọ́ mo máa ń sọ fún wọn náà pé nǹkan tí wọn náà bá ní kó jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Ṣé àgbà àwọn aṣọ tó kó sílẹ̀, ṣé òórí tó lè wọ̀ lọ sóde inú ẹ̀?
Mami, aṣọ mélòó náà ni mo ní? Aṣọ mélòó ni mo ní? Owó mélòó ló wà lọ́wọ́ mi? Kò sígbà tí mo béèrè owó lọ́wọ́ dádì mi tó fún mi rí. Ìwọ̀nba owó tí mò ń rí gbà kéékèèké náà ni mo fi ń manage ara mi. Kò sówó kankan lọ́wọ́ mi, kò sáṣọ.
Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú, ah, mi mọ nǹkan tó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dà báyìí tó o jóyè abímọ má wò ẹ. Ọlárẹ̀wájú, òde ń wá pípọ́n ojú mi lẹ́ẹ̀kan sí o, torí tí n bá tún bẹ̀rẹ̀ wọn á ní mo tún dé o. Àpépépépé abẹ́ẹ̀bẹ́ẹ̀ kó tiẹ̀ máa ṣe gẹ́gẹ́ bí bàbá fún ẹ, kó má jẹ́ kó máa lákọ̀ọ́kan. Ọlárẹ̀wájú fàdà kọrí, ó ní òun ò ní gbà. Ṣé ìwà lọ́lárẹ̀wájú hù yìí?
Tó bá yẹ pé bàbá ẹ̀ ń tọ́jú ẹ̀ gẹ́ tó mú ẹ tó mọ̀ pé ọmọ òun ni o, tó ń ṣe bí bàbá sọ́mọ, tó ń ṣe bẹ́ẹ̀ fún ẹ, ṣé wàá máa yáṣọ káàkiri ilẹ̀ àbí?
Màámi, ẹ wo, ó dùn mí gan. Ó dùn mí gan.
Má sunkún, má sunkún ọkọ mi jọ. Ọlọ́run ní ṣe ti ẹ ní ọjọ́. Ọlárẹ̀wájú, tí ọmọdé yóò bá ṣe tọ́ fún ẹ, ó lè dánmọdé yìí padà sọ́dọ̀ mi. Tọmọ fi ń ráre káàkiri àdúgbò. Tó fi di pé ọmọdé yìí wá ń lọ tọrọ aṣọ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wá ń yaṣọ ọmọ káàkiri láàrin àdúgbò tó fi ń ṣẹlẹ́yà.
Ọmọ mi ní aṣọ wọ̀. Kí ló lè fà yẹn? Aṣọ kún gbogbo ní wardrobe. Kí ló lè tó gbogbo yẹn?
Aṣọ kúnnú wardrobe. Orí nǹkan tó fẹ́ràn ló ń lọ tọrọ aṣọ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀.
Ẹ wo grandma, ẹ jẹ́ ká pẹnu pọ̀ bọ́mọdé ìwé o. Ẹ jẹ́ ká pẹnu pọ̀ báwí. Kí ni gbogbo rubbish yẹn? Gbogbo ètò yẹ kí n fún ọmọdé ni mo fún. Gbogbo nǹkan tí mo fi pò need ni mo dẹ̀ máa ní kó lọ rà.
Ṣé ẹ gbọ́dọ̀ tí wọn náà ń sọ? Nǹkan tó rò pé ó nídìí fúnra rẹ̀ ló ń rà fún. Àbí nǹkan tó ọmọ yẹn gangan fẹ́ fúnra rẹ̀? Ṣé mo pé sísí lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ó mọ nǹkan tó ń fẹ́ tó ń fẹ́ rà sára wọn. Tó bá pò ń fún lówó, òun fowó lé lọ́wọ́ ni. Á bọ́ sí gbòòrò, àmọ́ nǹkan tó ń fẹ́ rà á rà fúnra rẹ̀. Ẹ́ ó Lárẹ̀wájú, má má jẹ́ kọ́rọ̀ tó ń sọ káàkiri ìlú, má jẹ́ kó ṣe mọ́ ẹ lára o.
Yẹn náà sọ.
Wọn láì kí lè fún ọmọ ẹ lówó. A jẹ́ pé owó tó ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ń nẹ́gbìn ni.
Màmá tó bá wọn ní kó ṣe máa dáhùn lóúnjẹ. Màá yé o, màá rá mi gbá o. Ẹ jẹ́ kó sọ tó ń bá fẹ́ wò. Kí n lè wá sọ́dọ̀ yín ní end of the week mọ́. And so owó tó ṣù yìí tó yẹ kí n fún yín nìyẹn gbà.
Ara ń tà ń sọ náà ni. Àbẹ̀wò ló yóò dá ń ta má dá ń lé. Tó bá pé owó tó ń fún mi, tó bá pọ̀ mọ́ ìlú òun kò lè lọ́wọ́ ni, àmọ́ nǹkan tó máa fi ṣe. Ó dé bá mi máa fi tọ́jú ọmọdé yìí.
Ẹ mẹ́nu kúrò ń bẹ́ẹ̀. Ah, ẹ mẹ́nu kúrò ń bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀.
Bàbá ni bàbá mi, bàbá bàbá bàbá. Jígí mi rẹ̀ ọ́ sí ògbọ́dọ̀ fọ́. Ẹ bá mi kíra fún. Mo kíra fún dádì mi, olùtọ́jú mi.
List àwọn nǹkan tí mo need ní kí n mú wá.
Ìwọ ọlọ́fẹjọ́ mi sùn grandma pé mi tọ́jú ẹ̀.
Daddy, kò ń ṣe pé mo fẹjọ́ yín sùn. Àwọn ni wọ́n observe pé kò sí ọwọ́ ìtọ́jú lára mi.
Mi tọ́jú ẹ̀. Ṣé tó ń jẹ tó jẹ́ ńlé ni? Àbí school tó lọ? Àbí tí ẹ̀wù tó rí wọ̀? What's your problem? Kò yé mi o.
Daddy, kò ń ṣe yẹn nìkan. Kò ń ṣe nǹkan tí mo need nìkan nìyẹn. Ah, fine, mo ń jẹun nílé. Ẹ dẹ̀ rán mi lọ sí school. But at the same time, I'm a grown-up lady. There are so many other things tí mo need. Mo ní láti wọṣọ gidi, mo ní láti ṣe irun mi. Àìmọye nǹkan tí mo fẹ́ fowó ṣe, kò ń ṣe gbogbo ìgbà náà ni màá máa bá yín. Torí ẹ̀ ni mo ṣe máa sọ pé okay, ẹ fún mi lówó tí màá fi tọ́jú ara mi.
O mọ iyì. Tó bá mọ iyì, tó bá mọ àwọn mélòó ló fẹ́ wà ní position tó wà yìí, wàá súnra kì.
Ẹ bọ̀ daddy, ẹ̀yin náà ṣe mọyì àìmọye èèyàn tó jẹ́ wípé tó bá rí mi níta, wọ́n máa ń pity mi ni. Because wọ́n máa ń wò ó pé okay, gẹ́gẹ́ bí ọmọ èèyàn tí mo jẹ́, kó yẹ kí n máa rí ràdàràdà báyìí. Mi mọ nǹkan tí mo ṣe fún yẹn, wo bí mo ṣe rí. Mi ì tiẹ̀ jọ mi ìjọyàn gidi rárá àti rárá. Àìmọye àwọn èèyàn tí wọn ò lówó tó yín gan tó jẹ́ pé wọ́n ń tọ́jú ọmọ wọn dáadáa, tó jẹ́ pé tẹ bá ráwọn ọmọ wọn ta, ẹ máa rò pé wọ́n lówó ju bó ṣe wà yẹn lọ ni. I don't think this is not fair now. You don't take care of me at all. Kí ni mo ṣe fún yín?
Ṣá ògbẹ̀kọ́ yẹn, ṣá kò fẹ́ máa náwó ṣá ń tiẹ̀. Ẹ́ fẹ́ máa náwó ṣá. Pẹ̀lẹ́jẹ̀rẹ̀.
Ẹ mo ní kí n sọ fún yín pé ìnáwó tí mo sọ fún yín pa fẹ́ ṣe ní gbọ́ra yẹn sà, ọ̀la ni. Mo ti fẹ́ máa lọ sà. Ẹ mi ò bá mọ̀ bí ẹ̀jọ̀ tó ọlọ́kẹ́ kan ṣe mí ní oore kan ni sà. Ṣé mo kí mo sọ fún yín pé àwọn kan tá fẹ́ ṣe wọ́n bù ú ní ìsọ̀rí ìsọ̀rí ni. Mo wá mọ̀ bí ẹ lè fún mi ní salary IOU bí oṣù 2 kalẹ̀. Tí bá kàn ti dé, tí bá ti ń ṣiṣẹ́, ẹ kàn á yọ díẹ̀díẹ̀ ní sà.
Ọ̀dẹ̀ ni ẹ́. Èmi kọ́ ni mo ní pé kò yọjú sí mi kó tó lọ. Ṣe salary ẹ̀ oṣù 2 ṣó ká òkú tẹ fẹ́ lọ ṣe? Wọ́n sọ pé òun fẹ́ yàwó. Wo padà kó wá máa kọ check fún ẹ bóyá 200 àbí 300 kan kó mú dání kó lọ fi ṣe. Mo fún ẹ ní o, ìyá ẹ o.
Ẹ máa fún mi sà.
Cash check, yes.
Ah, ẹ ṣé gan sà.
Tó fẹ́ sọ̀rọ̀ owó oṣù ló ń ṣe èlò ló ń gbà.
Ẹ ṣé gan sà. Ah, mo dúpẹ́ máa ṣé gan sà.
That's all right.
Àǹtí ẹ jọ̀ọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ dáàdì. Ẹ ṣé gan sà.
Padà wá gbà later.
Okay, no problem sà.
Yes. Wọ́n tiẹ̀ ò mọ yìí. Èèlò la fẹ́ ná lé ẹ lórí kó tó mọ yìí.
Ok, daddy, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe nípa list tọ̀dọ̀ mi báyìí?
Màá mọ̀ fẹjọ́ yẹn sùn grandma. Bí ah kí lélẹ̀? No, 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 màá fún ẹ 40,000.
Ah! Daddy, ₦40,000 nínú ₦250,000.
Yes. Ẹ
Kò lè tó mi.
ṣé kí n máa bú fún ẹ ní? Tí máa bú fún ẹ bẹ́ẹ̀ ẹ ò mọ̀ kí wàá nà tán. Tó bá wá tán kí ló máa sọ fún mi? Wàá ní mo ti ṣì manage.
Ẹ bọ̀ daddy, èèyàn kan lè ṣẹ̀ fún ní 200,000 tí lójú mi sì tí ò rí.
Kí ló kàn wọ́n pẹ̀lú yẹn? Ṣé ìyá tiẹ̀ kú ni? Kí ni problem tiẹ̀? Má ní mi lára o, má ní mi lára o. Tó bá dẹ̀ fẹ́, wẹ́. Ẹ jẹ́ mi mò ń ka kí n báwo tó àlọ́ máa fẹjọ́ sùn grandma. Lọ́sọ̀ ilé náà.
Daddy, please, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Tó bá dẹ̀ fẹ́ wẹ̀.
Sórí jẹ́ kí n já ẹ láàrin ìrìn àti ẹ. Nǹkan tá a jọ sọ yẹn ó tọ́ ni o.
Àrẹ̀mú wọ̀ tún padà sẹ́yìn sórí dédé ọ̀rọ̀ olùgbàsọ kó jẹ̀bù sọ́fọ̀ ìlà wò wá sóònà bó ṣe jẹ. Ọ̀gá tí so nice jẹ́ kí n qualify rẹ kí n sọ ẹ sọ ọ̀gá. Ọ̀gá is a man of a discipline, is a disciplined man, is a man of philosophy, is a man that know everything at the right time. Ó mọ policy, ó wá discipline. Lè jẹ́ sọ̀fọ̀ kó sọ̀fọ̀ máa ṣe ìran kan ó má ṣe. Ok, níwọ̀ bá mi sọ̀rọ̀ sọ̀fọ̀ ọ̀rọ̀ tí oró bá mi sọ yẹn. Ṣé wọ́n sọ̀fọ̀ o ti pa ìtú òun á fún mi 200.
Ẹ̀rọ òkú yẹn. Má jẹ́ ntàn ẹ̀ tí mo ṣe débẹ̀ yẹn sìn tí mo ṣàlàyé fún pé ọ̀gá o, ẹ má gbàgbé o, Ọlọ́run ò ní gbàgbé yín o. Ó dẹ̀ ní kí wọ́n gba check 250,000.
Àrẹ̀mú o tún padà sẹ́yìn, o kọ́ 250,000 rẹ. Ọ̀gá tí lè ṣe ẹ̀ sọ̀fọ̀ ya tún gbà 50,000 owó TVC. Yes, ó lè fún transportation tí ó dédé àwa rè wà náà yíká rẹ̀ tà ń gbádùn. O kò jẹ́ sọ fún ọ, the only problem I'm looking at last 2 weeks I'm jáde ọsọwọ́ kí n gbé ọ̀rọ̀ sí ilé epo kọ́ ti pé ilé epo lọ́nà Bugan yẹn lẹ́gbẹ̀ẹ́ àṣebè rè máa ń fún inú ilẹ̀. Mo débẹ̀ kọ́ bẹ́ẹ̀ sí make phone the only side I have kí ni kan my side. Ó kọ́ jẹ́ sọ fún at the end of the day kọ́ mọ̀ ẹ́ sọ fún òun nídìí ìrànlọ́wọ́ wọ́n mi ṣeun. Ojoojúmọ́ máa ń sọ fún kíde kọ́ gáì máa bímọ kò jẹ́ sọ fún wọn ní fowó tọ́ àbí wọ́n fẹ́ fowó mọ̀.
Mo bá yẹn náà bẹ̀ yín nígbà tí mo lọ síbẹ̀ tó kọ ṣẹ́ẹ̀kì fún mi.
Ó bọ́ níbẹ̀.
Mo bá bẹ̀ tí mo ti bá ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. Tó yẹn náà kọ́ kíní tó gùn báyìí, mi ò mọ̀ bí ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, bó mo ṣe ń wò ó dà pé ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Wọ́n padà fún.
Bí mo ṣe ojú àti ẹ̀ ó ṣe wà ní. Ó mọ̀ nígbà tí mi débẹ̀ mi kí wọn ṣe gbójú nígbà náà bá mi dúpẹ́.
Ju ojú wọn lé wọ́n gbowó rẹ̀ wọ́n rí wọ́n rò ó gbà.
Ojú wọn le.
Ọ̀gá ti sọ èmi mọ̀ reason ẹ dídé ní òrìṣẹ́ máa ń sọ fún ọkàn wa bí ẹ fún ẹ lówó wọ́n máa fún wọn lówó, but the only child wọ́n ní fún lówó. Ó kẹ́ lè ṣe tí wọ́n training rẹ o. It is a man of a training. O lè training sọfọ máa training ọmọ ìkó má la máa ṣe sọfọ kí bá ẹni bá bọ́ bá kú tán ọmọ ìmọ̀ bá ẹsìn náà o lè sọfọ Kẹ́mi gbé mọ́tò kí máa lọ. But kọ́ training ọmọ dáadáa kọ́ fi owó bọ́ ṣeré kọ́ bá kú o lè máa ná owó yẹn níbi rè dá o lè ṣe wọn ṣeré yẹn o. Ṣé èyí sọfọ ọrùn ìbọn ṣiṣẹ́ oṣoògùn owó dán, but oṣoògùn owó ṣoògùn owó àwa rè náyìíká àní sọ̀ràǹdì àṣekiri àmjẹ́nara rẹ̀ o kò promise rẹ̀ ní 250 at the end of the day. Ṣé wọ́n sọ fọ ọ̀rọ̀ iye fún mi mo bá sọ mi iye fún mi o má ti dàgbà wọ́n má lè ṣe iṣẹ́ òbí mọ́ torí ọbẹ̀ àbàtà ọ̀rọ̀ tí máa ń ṣòbí ní Ìkẹjà. Ah, wọ́n yẹ mi ṣòbí kọ́ ẹ fún mi ní 500,000 owó pension mi yé mi náà ṣiṣẹ́ níbẹ̀.
Lájẹ pọ́n bá a ṣiṣẹ́ ń bí.
500 mi kò yẹ fún mi yẹ fún mi ẹ̀sùn sáà kọ́ bẹ́ẹ̀ sùn kọ́ mi mo ṣe mi jọ ọmọ gẹ̀gẹ̀ tó mi yé mi yé mi ṣe mi ṣe gẹ́gẹ́ báyìí ní ra òun lè fún ẹnu owó.
Sórí láàárín mi àti ẹ jẹ́ ń já ìtàn sórí òkú ti fẹ́ lọ ṣe nílùú àì máa ṣe tíbi táyé ṣe òkú èèyàn dé.
Ah, Àrẹ̀mú
Yes, because ìyá mi ló bí mi, àwọn ló déjẹ lé mi lórí láti kékeré báyìí ló ti ń tọ́ mi bọ̀ ẹ̀kọ́ la máa ṣòkú yìí àníṣe lẹ́ẹ̀mejì.
ó kú yé rẹ. Ẹ Àrẹ̀mú jẹjẹ o jẹjẹ nítorí sọ fún kúrò sọ fún ọ má ṣe ní ọ̀gá promise sọ ọ máa fún ẹ ní 250 ọ máa fún ẹ 50,000 yẹn má jẹ́ owó transport ó wà fẹ́ lánàá 250 sórí òkú torí sọ fún 250,000 má fún ẹ yẹn ṣe bọ́ sọ fún ọ lè fi ra ilẹ̀ ní Ilé-Ìṣàn one plot ó rà 200,000 kó wá sọ fún ọ̀fẹ́ kó owó èèwọ̀ fẹ́ lánàá sí orí òkú ṣe bọ́ sọ fún iye rẹ bí wọ́n bá sì tán in the next of 2 months ikọ̀ máa jẹ iye rẹ̀ tán nítorí sọ fún bí wọ́n bá kọ́kọ́ sọ́ọ̀kì ọyàn iye rẹ̀ ń kọ́ ó lọ rí yẹn kọ́ mú ọpọlọ ń kọ́ kọ́ máa débẹ̀ kọ́ máa wú òkú wọn ní bọ́ọ̀rùn kúrú bẹ́ẹ̀. Sórí màá advice rẹ ìfi 50,000 ìra àǹkàrà ní Ìdùmọ̀tà kó ṣe kiri kó fi rán ọrùn márùn ìgara lọlé sórí 200,000 rẹ̀ bá kù lára sílétì jọ o kó kọ written and produce kò kọ́ ní jẹ́ o máa pọ̀ gan wà ṣe gan jẹ́ pé each location ló bá lọ slated by pa slated by ọmọ máa mú lọ tí fún oléṣe nínú oléṣe lè má kọ orúkọ náà oléṣe àfisọwọ́ oléṣe mídé màtẹ oléṣe Ìjẹ̀bú producer kìíní kan ní ẹ̀rọ bá ṣe jẹ́ kí slate yẹn pọ̀.
Má gọ̀ má ṣe ni
Ó ti yẹ yín igbó ọ̀rá mi nílé bèbè
má ṣe ni má pẹ́ o, má pẹ́ kó tó dé o, má lọ tẹ̀lé nu o, má tẹ̀lé nu o.
àánú ẹ̀ ṣe mí o, àánú ẹ̀ ló ṣe mí o Àrẹ̀mú ló yẹ kí n
Kò pé méjì.
Good morning, everybody.
Good morning. Good morning. Ẹ káàárọ̀.
Yes, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Time number one.
Èmi ni sir.
Number.
Yes, sir. Ẹ ṣé sir.
Number two na.
Èmi ni sir.
Okay. Tiẹ̀ lélẹ̀.
Thank you, sir.
And then number three.
Èmi ni sir.
Yeah. Okay. Okay, so ìwọ lórúkọ. Ah, ìwọ kọ́ ni ọ̀pọ̀ ọmọ ẹ sick tó ní cancer?
Bẹ́ẹ̀ ni sir.
So báwo dẹ̀ ní sẹ́yìn?
Ìyẹn ni mo fi jí pè yín láàárọ̀ yìí sir. Dókítà ní ká deposit ₦300,000 náà sir.
Lẹ́yìn 300 yẹn kọ́ títán?
Dókítà tiẹ̀ ní ká ṣàtẹ̀ deposit 300,000 náà báyìí.
Wàá tẹ̀lé mi lọ sọ́fíìsì, màá fún ẹ check. Okay? Now ẹ̀yin, n ta fún yín lówó fún ní kẹ́ fi ṣe o. Ẹ má yẹ ká tó rí yín bí lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ má sọ bí di ATM.
Ẹ ṣé sir.
Tẹ́ ẹ fẹ́ fowó yẹn ṣe ni kẹ́ lọ fi ṣe.
Bẹ́ẹ̀ni sir.
Ọlọ́run á lè yanjú ẹ̀ fún Okay?
Àmín sir. Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
All right, ìwọ ká lọ.
Ẹ sir. Ẹ ṣé sir.
Hi. Hello. Hello. How are you?
Fine.
My name is Oladimeji Olabanji. Can I know you?
My name is Olatilewa Olanrewaju.
Olatilewa Olanrewaju. Same Olanrewaju. Nice meeting you. Ah, kí ni nǹkan tí.
Baby, ibẹ̀ ló wà látàrọ̀ tí mo ti ń wá ẹ̀. Kí ló ṣe fóònù ẹ̀?
Seriously, mi rẹ̀ wá mọ̀ wípé mo mute fóònù mi. Má bínú, mo mute ẹ̀. Ó tiẹ̀ dá báyìí. Ọlátiléwá Ọlánrewájú mi. Meet fiancé mi.
Oh, Ọlánrewájú.
Yeah.
Same Ọlánrewájú.
Yeah, ọmọ Chief Ọlánrewájú.
Oh, nice meeting you.
Ọ̀rẹ́, ó ga fún ẹ o. Ó ti ọkọ̀ sí mílẹ̀ bẹ́ẹ̀ ọkọ̀ náà jáde lọ.
Ó mọ̀ rìn, ó mọ̀ rìn. Mo fẹ́ introduce èèyàn kan sí ẹ̀kọ́ tó ń bẹ̀. Ó ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ méjèèjì jọ sọ. Ìyẹn ni mo ń torí ẹ̀sà kúrò mẹ́ẹ̀.
All right, bye.
See you.
I'm sorry, hi. Please don't mind me. Actually, I'm the shy type. Man, teach you go. Especially about me, I'm always very, very shy. So, my name is Oluwarotimi Adebowale, and you are?
Olatilewa Olanrewaju.
The same Olanrewaju family.
Yeah.
As the Olanrewaju we all know.
Mm-hmm.
Eh. Ah. Ó gbé mọ́tò wà ní àbí kí ló ṣe rí ẹsẹ̀ ní ó fi ń.
Well, sorry, I'm in a hurry.
Yeah, ó normal, kò worry. Ọjọ́ kò sí nǹkan tá à ní. Àdèmọ̀ wà nínú ọgbà nọ́mbà ẹ̀ Ọlárẹ̀wájú. Well, babe, you know what? We can actually explain.
Rótìmí, ṣé kí n má tọ̀? Ọmọ Chief Ọlárẹ̀wájú ni bèbí.
Ò ṣe kọ́mẹ́tì ọmọ ẹ̀kọ́ jọ kò possible. Kí ló forí ẹ̀rù? Ọ̀gá méjì méjì náà máa ń dáyàn, ó possible kó jọ.
Ẹjọ́ ẹ̀kọ́.
A ní kì í ṣe ọmọ ẹ̀sẹ̀ ẹ̀ ìtẹ́mi rí yẹn.
Ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́.
Lọ́nà o.
Ká ní bí mo ṣe rí ọmọ yẹn, mo ti toast ẹ̀. Tí o bá ṣe pé Ṣọlá pé tó rìn sásìkò tó kàn jáṣẹ́ mi dànù. Wo nǹkan tá à ń sọ ikọ́ làbà máa sọ, máa dànù olówó straight ni.
Ọ̀gbẹ́ni, kò possible láyé, mo lè fi láyé mi ta. Tí o bá máa rí ọmọ Chief Ọlárẹ̀wájú nínú kó bá nu Versa kó bá nu jíwá gan ni. Ọmọ Chief Ọlárẹ̀wájú á máa ní gbèrègbèrè báyìí. Ọmọ tí wọ́n ní ẹ̀ sí wọ́n rówó lára ẹ̀ ni. Ọmọ yẹn ò ní wọ́n rárá, àpẹẹrẹ owó ìyọ lára ẹ̀ rárá rárá. Ìwọ kan tó yẹ pé you are on hustling level gan láì dán ìwọ àwọn ìmọ̀ package yẹn ṣe lọ náà. Chief Ọlárẹ̀wájú ó dà kó mẹ́sìn ọ̀bọ̀ ìṣe kọ́mẹ́dì.
Ṣé mo orúkọ ẹ̀? Ẹ̀yin kan ló yẹ kó máa pè ní Doubting Thomas.
Ò ṣe, ò ṣe.
Honestly, tó bá sí lára wọn, sórí àwọn ọ̀rọ̀ kan tí ń lọ nígboro bíi rúmọ̀ rẹpẹtẹ. Ọmọ yẹn mo mọ̀ pọ̀ ọmọ yẹn ní sure bet nìyẹn. Wọ́n ní bàbá yẹn oògùn owó ló ṣe, pé oògùn owó tó dẹ̀ ṣe, ọmọ yẹn ní igi ajé ẹ̀, ọmọ yẹn ní igi ọlá ẹ̀, pé kò lè náwó lé lórí torí pé ẹni tí èèyàn bá fi ṣe igi ajé wọn kì í náwó lé lórí. Kò dẹ̀ lè lówó lọ́wọ́ bó ṣe wà ẹ̀rùn ni ààyè ayé burú. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ yẹn fúnra lára ẹ̀ ló kàn decide lọ́kàn rẹ̀ pé èmi ò fẹ́ flashy life.
Ok, ẹ jẹ́ ká sọ pé mo ti gbọ́ ẹ, but ọ̀gbẹ́ni, tó bá lọ jẹ́ pé liability ló ta fún mi tí kì í ṣe asset, tó bá lọ jẹ́ pé I want to buy tí ì ṣe what do you want, máa buy ẹ fa any kí mo tẹ̀ fẹ́ buy ẹ fa. Èmi kankan ti mú withdrawal step ti pẹ́, èmi kan ti ya dànù, ṣé mi kan máa pẹ́ lórí ẹ̀ ni.
Rótìmí, kọ́kọ́ tàṣẹ ọmọ yẹn náà.
Tó bá ti taṣẹ́ ní interior àti exterior, wà á rí pé owó máa yọ ń bẹ̀. Bó ṣe wà yẹn, o lè gbalé sí VGC tó bá ti dànù olówó, o lè gbalé sí Banana Island.
₦10 ló ń ta lé mẹ́. Àti ẹ̀ tí ìṣú ọ̀bí ọmọ Chief Ọlárẹ̀wájú ni o ti ra lé sí Banana Island. Irọ́ o rà sí Potato Island. Ọgbẹ́ni.
Àló òun ni má padà sẹ́yìn mọ́. Ó dáa tí ò bá tó bá nígbàgbọ́, jẹ́ kí mi kàn jẹ́ṣẹ̀ gáìdì Ìṣọ̀lá pé má jẹ́ kó mọ̀, wà á rí pé owó dé.
Smart guy. Ṣáàjẹ̀ ká nọ́jà ẹ̀ o. Tó bá jẹ́ pé òun kan efele bọ̀ kò possible. Ọmọ kan ṣe tó yàn bí, á dẹ̀ máa wò pé dáadáa báyẹn tí ò lọ́mọ mi bò mí.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ṣé ẹ mọ chief tó wà lọ́kàn yìí? Chief Ọlárẹ̀wájú. Tó ń fáwọn èèyàn lówó lọ́kàn yìí, tó ń fáwọn oníbàárà lówó. Ah, Chief Ọlárẹ̀wájú, olówó tó ń fowó ṣàánú, bújẹ́bùdànù. Ah, èèyàn dáadáa ni bàbá yìí. Ẹ wò, kò kọ́ tẹ́lẹ̀yàmẹ̀yà àti mùsùlùmí àti Kírísítẹ́nì báyìí. Bí èèyàn bá ti bá àánú dọ́dọ̀ wọn báyìí, gbogbo èèyàn náà ń ṣàánú fún. Chief yìí, ah, èèyàn dáadáa ni wọ́n. Ah, àmọ́ ó dùn mí pé kò ń ṣerú ara bàbá yìí ní ìlú jáde. Kí ló dé, kí ló tẹ̀ ń ké? Èyí ẹ ní problem àbí? Ẹ bá ti jẹ́ ká dá bàbá yìí dúró wá ń ṣàánú yín. Gbogbo ìṣòro tó wà nínú ayé yín bàbá yìí máa solve lẹ́yọ kan báyìí. Ah. Ọlọ́run bá yanjú ìṣòro yín o.
Bàbá ni bàbá mi, bàbá bàbá bàbá, jígí mi rẹ̀ ọ́ tí ó gbọ́dọ̀ fọ́.
Ẹ bá mi kíra fún.
Mo kíra fún dádì mi, olùtọ́jú mi.
Uncle Dimeji.
How are you?
Ẹ ṣé wà.
Báwo ni?
I'm fine.
Ọkọ rẹ.
Ẹ ti ṣe tán?
Ṣé ẹ tí ì yanjú ọ̀rọ̀ ibi iṣẹ́ yín yẹn ní kẹ́ padà síbẹ̀?
Ó ọ̀rọ̀ bí iṣẹ́ wa yẹn máa yìí wá ń bẹ̀. Wọ́n ní ẹni tó bá máa resume padà sí ibi iṣẹ́ ń sìn pé ó ní láti san ₦370,000. Owó tèmi ò dẹ̀ tí ì pé mo yìí máa nídìí bóyá bíi 200,000 sí. Ìyẹn ló jẹ́ kí n wà lé o.
Owó yẹn náà pọ̀. Àwọn ará ibi iṣẹ́ yín yẹn wọ́n láàánú lójú rárá.
Kò ń ṣe àwọn arábí iṣẹ́ wa nìkan ni wọn ò láàánú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ìlú tàwa yìí gan ọ̀dájú ni wọn ò láàánú rárá. Yes.
Àti bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, wọ́n kàn yarí kan lẹ̀ pé no money no friend ni. So terrible.
Wọ́n sọ nìyẹn.
That's terrible.
Ọ̀tọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀ mi mẹ́ni honestly.
Ẹ mọ nǹkan, Uncle Dimeji. Ṣé rí gbogbo wa bá ṣe wà yìí, a kì í ṣe àjèjì ara wa mọ́, a ti di nǹkan kan náà. Ṣé rí nǹkan tó bá jẹ́ ìṣòro tí ìṣòro ọkọ mi, nǹkan tó bá jẹ́ ìṣòro ọkọ mi, dandan ó ti di ìṣòro tèmi nìyẹn. As it is now, pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, mi ò ní promise pé màá bá yín get gbogbo ẹ̀, àmọ́ màá gbìyànjú gbogbo nǹkan tí n bá lè ṣe. Màá lọ bá grandma kán bá mi lọ bẹ̀ daddy, because grandma nìkan náà ló lè rówó gbà lọ́wọ́ wọn, èmi ò lè rówó gbà lọ́wọ́ wọn. So àṣà wa ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ kan tá a lè lò fún daddy tó máa fi gbowó jáde lọ́wọ́ wọn. Ó lè má tó 200,000 yẹn. At least bó tiẹ̀ jẹ́ 100,000, màá gbìyànjú láti bá yín arrange ẹ̀.
Ah! Wo Rótìmí, bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ó ṣe gan díẹ̀. Thank you so much.
Wà lálùbáríkà.
Àmín.
In fact, ẹ̀yin méjèèjì ẹ̀ bára yín kalẹ̀. Èṣù oníyà yín o. I mo really appreciate.
Ẹ wò, Uncle Dimeji, mo fẹ́ tètè máa lọ.
Bá mi kí dájú o, ní àgbádùn àgbọ́ròyìn wọn ń gbòòrò.
Mo ń bọ̀ yẹ ìsìn yẹn wọ̀.
Mo máa dúpẹ́ o.
Ah!
Ọ̀gbẹ́ni. Jókòó. Jókòó. O ṣé kí n má tàn ọmọ ọlọ́mọ yẹn o. Ó dáa, èmi ni mo níṣòro tó ń promise heaven and earth. Tó bá wá jẹ́ pé ìwọ ló wà nínú ìṣòro, ó máa máa yorí ẹ̀ kalẹ̀ fún ẹ.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣe máa ń ṣe orí ẹ̀ nìyẹn.
Ah! Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò dúpẹ́ lọ́wọ́ mi.
Pé
Wo housewife material gidi ayérayé níyàwó tó fẹ́.
Ara nǹkan tí mò ń sọ ń gbà yẹn nìyẹn tó dàbí ìgbà tó yẹ pé mò ń fọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ lọ́rùn. Ṣó wá rí sí pé ọmọ alábàríkà ló fẹ́ fẹ́ báyìí?
Ọlọ́run ní kò ti lọ. Ṣe tó bá yẹ kó sì dúró pé gbogbo nǹkan tó sọ ló máa sọ lójú ẹ̀.
Of course. Ẹ kí ló dé tí mi ní praise ẹ? Ó jẹ́ ká rojọ́ olóore ká lè ro tìkà náà lọ́tọ̀.
Ọ̀gbẹ́ni, wọ́n kì í yin obìnrin lójú wọn o. Tó bá ti yìn wọn lójú wọn máa wú báyìí.
Rotimi, má tẹ̀lé wọn. Jẹ́ ká yin ọmọ lójú ọmọ kọ́mọ tún lè ṣe tó bẹ́tà nǹkan tó ṣe tẹ́lẹ̀ ni.
Ṣọlá pé wàá ṣọmọ ni.
Ọmọ ni, ọmọ ni ìyàwó mi, ọmọ ni, má dá ọtẹ, má dá ọtẹ, ọmọ lòun náà mo mọ̀ tó náà bá ní lọ́wọ́ àṣejù rẹ lọ fún mi.
Tó bá ní.
Bọ́ ọmọ lọmọ yẹn, ó dáná kan fún mi lọ́jọ́ wo nìyẹn, ó sọ oúnjẹ kan fún mi.
Ọlátiléwá Àdùnní.
Màámi.
Mo ń gbọ́rọ̀ ẹ̀ o.
Màámi, mo fẹ́ mú ọkọ mi wálé hàn yín ni. Mo wá ní pé kí wọ́n á bi yín pé ìgbà wo ni ká wá.
Mo fẹ́ mú ọkọ wálé. Kí ló dé tó yẹ báyìí? A má kánjú. Sórí ọ̀rọ̀ ọlọ́kọdé, èèyàn máa ń ní sùúrù ni o. Ìgbà wo ló sì ṣe tán? Ọ̀rọ̀ ọlọ́kọdé èèyàn máa farabalẹ̀ ni. Jọ o, máa fẹ́ kó fi ara ẹ balẹ̀ dáadáa, kó fi ojú ẹ sílẹ̀ báyìí, kó wọ ọkọ tó bá dáa. Tẹ́jọ́ máa bára yín kalẹ̀, tíwọ̀ ẹ máa bá tiẹ̀ mu, títí ẹ náà máa bá tiẹ̀ mu. Èèyàn kì í kánjú fẹ́ ọkọ o, máa fẹ́ kó o ní sùúrù dáadáa.
Màámi, mi kì í ṣọmọ kékeré mọ́. Mo mọ nǹkan tí mò ń ṣe. Mi ṣáà bá yín sọ irú nǹkan báyìí rí. Àsìkò ní gbogbo nǹkan láyé yìí. Ẹ́ ṣé ọjọ́ ló ti ń lọ lórí tèmi náà wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Èmi náà kì í ṣọmọdé mọ́. Tí màá ṣe nǹkan tí màá ṣe ń sìn, ìgbà wo ni mo tó wá fẹ́ ṣe? Opportunity lọ̀rọ̀ ọkọ láyé yìí. Téèyàn bá ti rí báyìí kéèyàn grab ẹ̀ ni. Ọkùnrin mélòó náà ló wà ń tà ń sìn tí màá máa tún yanbọn lórí ìkan.
Àdùnní, èmi mọ̀ pé àsìkò tí ò ní kọjá ẹ o. Àti pàápàá, ṣé tí bàbá ẹ bá gbọ́ pé o fẹ́ mú ọkọ wálé, ṣé inú ò ní bí?
Kí ló kàn mí pẹ̀lú nǹkan tó fẹ́ sọ? Èmi ò ní bàbá náà. Ṣé mo ní bàbá láyé ni? Má mi sọ fún yín pé tàwa ń sọ ẹ má máa sọ̀rọ̀ bàbá mi mọ́. Mi ò ní bàbá láyé bí mo ṣe wà. I am fatherless. Lẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn kò sí ẹnì kankan tí mo tún mọ̀ mọ́ láyé àfi ọkọ mi. Ṣó ti yẹn sọ ẹ má máa sọ̀rọ̀ bàbá mi mọ́ ìjọ tó Ọlọ́run.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Mo sọ fẹ́ pé kó má máa sọ bẹ́ẹ̀ mọ́. Ìwọ máa ti ara bàbá ẹ̀ sin Ọlọ́run. Má ti ara bàbá ẹ̀ ṣe Ọlọ́run o. Jẹ́ kó máa ṣe tiẹ̀ lọ. Ṣọ́nà mi tiẹ̀. Mo mọ̀ pé tó bá yá, tó bá pẹ́, tó bá yá, òun náà mọ̀ ìpè kan tóun ṣe fún ẹ kò ṣe nǹkan gidi. Ọlọ́run á dẹ̀ bá mi yí padà sí rere.
Ẹ wò màmí, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ti bàbá mi sílẹ̀.
Ọ̀rọ̀ làdá tán.
Baby, mi ò sọ pé o treat me wrong, but kí ni ká gbọ́n pé tenant ó gbalé ní ọwọ́ landlord. Now tell me, ìgbà wo ló fẹ́ ní privacy ara ẹ̀? Àbí gbà ò ní mi àti ẹjọ́ fẹ́ ní privacy? Let me tell you, I can't just condone this anymore because ọ̀rẹ́ ẹ pẹ̀lú ìyàwó ẹ̀ kọ́ máa gbé nílé ẹ̀. Di méjì, tó bá mọ̀ pé o sì fẹ́ máa rí èmi Ṣọlá pé either kó lé ọ̀rẹ́ ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ lọ or kó sì máa rí mi. Simple as ABC.
No, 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 no. Don't go that way. Ah, ah, olóyìnbó sọ wípé a friend in need is a friend indeed. Kí ló lè ń bẹ̀? Ó ní problem lé ní ẹ̀dẹ̀, kò dẹ̀ sí nǹkan tó bá láti gbà sílé ọ̀dọ̀ mi òun àti ìyàwó ẹ̀. Tó bá jẹ́ èmi náà ni mo wà ní irú situation yẹn, ṣé kò ní help ni? Ó máa render help.
Nǹkan kan tí ẹni ṣẹlẹ̀ sí ẹ, ó ṣíyàn ọ̀dẹ̀ ní ṣẹlẹ̀ sí ẹ. Àwítán sọ pé a friend in need is a friend indeed. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá mọ̀ pé ìyẹn ló fẹ́ ṣe, wàá fọwọ́ mú kan nínú èmi àti ọ̀rẹ́ ẹ̀ pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ tí wọ́n ò ríṣẹ́ ṣe. Báyìí, ọmọ bíríkì tó kù.
Kí ló máa ń ṣe àwọn obìnrin báyìí? Ṣé ó tí ì le tó yẹn ni? Ṣọlápẹ́. Ṣọlápẹ́.
Bàbá ni bàbá mi ọ̀
Baby, báwo dẹ̀ ni kó tí mo bá ẹ sọ lánàá?
Yeah. Wọ́ mi mọ nǹkan tó ń ṣe àwọn ará bí yẹn. Wọn ò tí ì dá mi lóhùn rárá. So that's just the problem now.
Ó tì mí, mo ti sọ fún ẹ kí máa jà báyẹn ní public mọ́.
Má sọ bẹ́ẹ̀.
Èló ni change ìwà lọ́dọ̀ kọ̀ǹdọ́tọ̀ yẹn tó ń bá fa wàhálà fún ẹ?
Má sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀. Ó fẹ́ cheat wa ni, màá yẹ fílẹ̀ kó máa múrò ẹ̀ lọ, àmì ìlè gbarú ẹ̀ láyé, irú yẹn àwa cheat wa.
So tó bá jẹ́ pé mi ò tètè caution ẹ lẹ́ẹ̀kan, wàá bẹ̀rẹ̀ sí display níta gbangba bẹ́yẹn àbí wàá máa jà ní public.
Torí tí bá gbà ní ẹ̀ṣẹ̀, tí bá gbà lẹ́ṣẹ̀ kan, kò ní gbà kejì, èmi.
Honestly.
Ó gbọ́ knocking sound.
Etí mi ò dé, mò ń gbọ́. Àwọn nìyẹn.
Ṣàrọ̀ra, rọra máa fa wàhálà.
Di méjì.
Okay. Ó dàbí pé mo ń gbọ́ voice Rotimi. Ó dàbí pé Rotimi ni. Rotimi ló wà lẹ́nu. Okay. Ẹ lọ sílẹ̀.
Níbo? Òye máa sọ pé fẹ́ lọ sílẹ̀kùn fún àwọn Rotimi. Kí ló dé? Ṣé wọn ò nílé mọ́ ni? Àbí by this time kí ló tó yín wá sí bíbá ìlú òru?
Jẹ́ kí n lọ sílẹ̀kùn fún wọn.
Níbo? Sùn síbẹ̀.
Di méjì. Ìyàpọ̀ ti sùn. Di méjì. Di méjì. Ẹ̀yin náà wà títọ̀ lóòótọ́. Di méjì. Di méjì. Ló ti sùn.
Bẹ́ẹ̀ kò try ẹ̀ lórí fún.
Tó bá jẹ́ ti sùn yẹ ká wíwá yín gbálẹ̀kùn.
Wo Ṣọlápẹ́, Ṣọlápẹ́, jẹ́ kí n lọ sílẹ̀kùn fún wọn because kò síbi tán fẹ́ lọ lálẹ́.
Wò tọ́ọ̀bà níbi tó máa sùn, kó lọ sùn ọ̀dọ̀ relative, kó lọ gbòtẹ́ àbọ̀ lówó hòtẹ́ẹ̀lì ni. Kó lọ gbòtẹ́ wọn gbòtẹ́ 25 ní ibi hòtẹ́ẹ̀lì face me and face you tó ń ṣe.
Kò sí tó bá jẹ́ pé wọ́n ní relative wọn ní mascot lọ́dọ̀ wa ń bí báyìí. Ẹn kò sówó lọ́wọ́ òun, yẹ kó mọ̀ pé kò sówó lọ́wọ́. Ok, ó mọ nǹkan tá a máa ṣe, mọ nǹkan tá a máa ṣe. Jẹ́ kí n accommodate wọn for tonight. Tó bá dẹ̀ ti di àárọ̀ ọ̀la, màá sọ fún wọn pé ìyàwó mi ò like yín mọ́, kó máa lọ wábi tó máa gbé. Ìyẹn ńkọ́? Jẹ́ kí n sọ.
Ní kí ni kò possible. Aláàánú Samaria òṣì burúkú wo ni? Kò síbi tó máa sùn, kọ́kọ́ padà síbi tó lọ síbi kọ̀ọ̀kan kó sún ẹnu ọ̀nà Àbíkẹ́ kọ́kọ́ kó lọ sínú tọ́ílẹ̀tì visitors toilet.
Òun náà ló ń pè mí.
Níbo ni kí ló wá fẹ́ ṣe?
Mo fẹ́ pè kí wọ́n kí n lè sọ fún pé.
Wò tó bẹ́ẹ̀, wò tó bẹ́ẹ̀, mo lọ fẹ́ sùn. Padà kó sùn, kó sùn fún mi jàre. Déjú kó sùn, kó sùn, a máa sọ tó kù lọ́la.
Ọmọ kò dáhùn. Kò gbé o.
Kò gbé àbí?
Bí wọ́n tún pè é. Tó bá tiẹ̀ gbìyànjú ti sùn ṣé ọ̀run kú wa ni. Kò gbé o.
Kò gbé kọ́.
Ẹ tún pè é.
Ó ti.
Jẹ́ ń pè é. Máa pè bí ti sùn ni. Di méjì.
Wo, ó ti tó, má jí gbogbo ara lé sí mi. Ṣóre, mo ti ń observe kínní lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo wò pé mo fẹ́ sọ fún ẹ. But mo kàn ṣe ní sùúrù ni kó má dàbẹ̀ ni pé òkè mo lọ ń tojú bọ ọ̀rọ̀ lọ́rọ̀. Ṣorí girl Ṣọlá pé girlfriend Uncle Diméjì yẹn. Kéèyàn ti ń fún mi náà attitude kọ̀ọ̀kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó dàbẹ̀ ni pé wọn ò fẹ́ fẹ́ wa mọ́ nínú ilé.
Èmi ò dẹ̀ wá observe o.
Ọmọ kóbìnrin ni mí, èmi dẹ̀ mọ̀ bó ṣe ń observe nǹkan gidi gan. Ó kàn máa ń dídí kanra unnecessarily lórí kéèyàn jókòó kó ṣáà máa kùn lọ kó máa kùn bọ̀.
Ṣé o gbà tí ìṣe pé bóyá o kò wà alright kò ní fẹ́ wà mọ́nu ilé ṣé o tó wá ní ká wá ọmọ wa ti wà mọ́ta nínú ilé wa. Ṣé o tó lápò yẹn di méjì.
Ẹ but as it is now, ṣé wọ́n fẹ́ sọ pé wọn ò gbọ́ bá ṣe ń kọlẹ̀kùn látàárọ̀?
Ẹ bí ọ ti sùn ní jẹ́ ń pè lójú wíńdò náà, jẹ́ ń pè láti ojú wíńdò náà bí màá gbọ́. Wọ́n sì ara wọn wà àwọn ló tọ́ náà.
Ó túmọ̀ sí pé wọ́n wà nílé nìyẹn, wọ́n mọ̀ mo máa fẹ́ ṣílẹ̀kùn fún wa ni. Mo dẹ̀ mọ̀, mo mọ̀ pé Uncle Diméjì láì fún wọn ò lè tó yẹn. Girl Ṣọlá pé yẹn òun ló ní wàhálà. Ó possible kó jẹ́ kó wà nílé pẹ̀lú wọn kó ní kó má ṣílẹ̀kùn fún wa. Honestly, I don't know. So what do we do now?
Àti máa ní mo mọ̀rọ̀ mo pa fún ọ. Òun mo dúró tiẹ̀ òun ló yẹ kí n máa bá ọ̀bọ̀ kọ̀dọ́tọ̀ yẹn fà lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ tí ń yẹn ₦500 tó kú lọ́mi láyé lọ́rùn rẹ̀ kò sí ẹ̀ gba hòtẹ́ẹ̀lì ní kékeré. Fún ìwé rí báyìí. Mọ́ mi kì í ní tábàdẹ̀ tó ní ká tó pèrè àwọn náà tó ti travel. But kò wáyé kí di méjì ṣe báyìí fún wa náà. Di méjì.
Wo wo wo, it's okay. Ah, má jẹ́ ká sọ̀rọ̀ wa di nuisance sí bíbá wa nìkan kọ́ là ń gbé bí náà.
Ẹ ká máa kò bíbá ò ṣe à.
I don't know.
Ló ti
Di méjì.
ibi ìbá ilẹ̀ sùn ni.
Ẹ ibi lásán. Kí ìmọ̀ kó tiẹ̀ wá lè gbàtà dín náà agbálẹ̀kùn títí títí títí. Ṣé pé wàá nulẹ̀?
Yẹn bọ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni?
No.
Tí onílé bá ti ń fi àparí iṣu àlejò, owó ilé tó lọ nìyẹn náà.
Nǹkan tó ń tún àti sọ ni pé kí èmi àti.
Exactly, pé ẹ ti ń ni mí lára. Wo, ṣé kí n má tàn ẹ́? Mi lè torí pé mi fẹ́ gba ẹ̀yin méjèèjì sílé kémi lose home mi.
Ọkùnrin di méjì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ má lè wa dànù síta báyìí. Ẹ wò ó, kò síbì kankan tá a lè lọ lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin nìkan náà la tún ní. Ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kàn fún wa nígbà díẹ̀ sí i. Ṣé ti yín àwa gan wa ti ń wá means bá ṣe máa kó lọ sọ́dọ̀ tiwa náà, ẹ kàn fún wa time díẹ̀ sí i jù.
Ok, tí n bá gbẹ̀yìn sílé ńsìn, tí ìyàwó mi ò bá fẹ́ mi mọ́, ṣé ìwọ ló máa fẹ́ mi?
Ṣé o lè fẹ́ mi tán délẹ̀? Àgbà tó là ń gbọ̀lẹ̀ ọdún ìṣe tìmọ̀ ìjọba jẹ́ kojú tì mí, ó lè fẹ́ ká máa lọ.
Rótìmí, ó dàbí pé ẹrù yín kò nulẹ̀ o, àbí ẹ lẹ́rù kankan nulẹ̀ mọ́? Ṣé ìlẹ́rù ni? Gbójú ọjọ́ èmi yìí ń jí lọ bí iṣẹ́ ni, ìyàwó mi yìí ń sùn nulẹ̀, mò ń jí lọ bí iṣẹ́ ni. Tẹ́ bá lẹ́rù ẹ̀ wá kò, tẹ́ bá lẹ́rù má tilẹ̀kùn, má fi kọ́kọ́rọ́ pamọ́. Ẹ ó yá, ẹ̀yin pẹ́ má ti omi mi ṣe lérè o, mi ṣe lérè o. Ẹ má jí ìyàwó mi o, ẹ má ní lára o, ẹ má kọjá àbí tẹ kẹ́rù yín sí o. Ẹ wo, ẹ kó nǹkan tẹ máa kó, ẹ kó nǹkan tẹ máa kó.
Ok, ẹ ti dàgbà mi tí mo sọ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Aha, kí wàá lè wá pè mí? Ẹ ṣé mi sọ fún yín? Ìwọ especially mi sọ fún ẹ. Kí wàá lọ, kí ni problem yẹn?
Ṣe rí problem tó wà mẹ́ ni pé ọ̀dọ̀ ọ̀rẹ́ wa tá à ń scott sí, ó ti yarí, ó ti lé wa kúrò nílé. Kò dẹ̀ síbòmí ta lè lọ àlókè mi lẹ́yìn ọ̀run. Mo ṣe ní kí wọ́n bá yín pé bó bá ní help tẹ̀lé ṣe fún wa kíkẹ́ ìjọ sá torí Ọlọ́run.
Mọ́tò bíi mélòó ló ti tà lọ́dún yìí?
Ṣe rí dádì, ilẹ̀kùn tí mo lọ́wọ́ báyìí kò sí pé mò ń parọ́ mọ́. Ẹ̀sà mi ò ta mọ́tò, pákéjì irọ́ ni a fi pa lọ́jọ́ yẹn.
Èmi mọ̀, mo mọ̀ pé rọrùn ń pa láti bẹ̀rẹ̀. Ìwọ àtọmọ mi ẹ ti wá lọ, ẹ wá ń purọ́ Fèmí tí mo ti mọ ibi tí ò lọ. Ẹ ìwọ tó ẹ pé ò lè ta mọ́tò mọ́ mọ́tò bọ́ ìgan ló jọ, o fẹ́ ṣe 419 ò tún fojú jọ. Ìwọ tí mo ti mú bó ṣe yọ báyìí ni mo ti mú ẹ. Mo mọ̀ fún òkúrọ́ ni ẹnu ẹ ló dẹ̀ wáyé o.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Kí ni problem ẹ? Wo, má yẹ kí n bínú sí ẹ o, ò ní fẹ́ rí bínú mi o, ò ní fẹ́ rí bínú mi o.
Daddy, ẹ jọ̀ọ́. Kò síbi tá a lè lọ lẹ́yìn bí. A lókè mi lẹ́yìn ọ̀run. Ẹ sá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Tó bá tẹ̀ jẹ́ BQ lẹ́fẹ̀ẹ́ ká wà ká máa manage ń bẹ̀, daddy, ẹ jọ̀ọ́.
Gbọ́dọ̀ tata ni ìwọ àti ta ni? My friend, kúrẹ́ dànù tí mo pé mo busy lókè náà pè mí sísàlẹ̀. Mi ráyè tẹ o, mi ráyè o. Kó rẹ kó bọ́tà látà sọ fún mi. Ẹbí tẹ́ bá dé ẹ̀rọ ìwà yanjú ẹ̀.
Daddy. Wọ́n ti fẹ́ gbọ́ nǹkan kan sínú kan ní ká jáde. Bẹ̀bẹ̀ wọn gbogbo tẹ̀ jẹ́ boys quarter kan jẹ́ ká wà. Ọdún yìí kan tìjú ní Fèmí ọkùnrin pé mò ń sùn ní àná, bọ́ mo ní mi ò mind. Nígbà tí a ṣe máa fi ṣàwọ́ níjọba, daddy ò gbọ́.
Kí ni mo sọ fún ẹ? Ṣé mo sọ fún ẹ àbí mi sọ fún ẹ? Ó mọ̀ pé tí mi ò bá jẹ́ kó wá tẹ̀rẹ̀ lọ́rùn, ó máa dàbẹ́ ní pé gbogbo nǹkan tí mò ń sọ ń pa wọn yẹn bóyá irọ́ ni mò ń pa. Mo mọ̀ ọ̀nà mo ní wọn ò ní gbà.
La fẹ́ ṣe, bó la fẹ́ máa gbé, bó la fẹ́ ká, bóyá kí wọ́n dẹ̀ lọ bá wọn sọ̀rọ̀, bóyá wọ́n á tún gbọ́ títí ẹ̀.
Èmi kí mi lọ bá wọn sọ? Ó mọ̀ nǹkan, jẹ́ ká máa lọ.
Lọ síbo?
Jẹ́ ká tiẹ̀ wá bí lọ, ó náà máa ṣe ìyanu ẹ̀ fún wa. Jẹ́ ká lọ.
Èyí ni sọ lórí bí mi.
I don't want to understand anything. Ah, ṣé wà ní bàbá mi ń wù yẹn? Ẹ́ láti ìgbà tí wọ́n ti bí mi, kọ́ má lè fi owó tọ́ mi rárá àti rárá. Kí ni mo ṣe fún wọn tí mo fi deserve gbogbo nǹkan tó tó yìí? Wọn ò tiẹ̀ kí ẹ̀ nípa mi rárá àti rárá, wọn ò kí ẹ̀ nípa well-being mi. Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ grandma tó gbà wá sílé nígbà tí ọ̀rẹ́ ẹ̀ tó dà wá síta bí ẹran. Ibo làbọ̀ wọ̀ sí? Ṣáwọ́ bíríìjì ní kí n lọ sùn ni? And he doesn't even care.
Ọlá ti lé wa. But pẹ̀lú gbogbo ẹ̀ náà, ṣé ikú wa ló kàn ni?
Well, ikú lè rè ṣe. Ikú ló tọ́ sí bàbá mi. Ikú náà dẹ̀ máa kú.
But tó o bá pa máa ní jọ, kí ni gain tiẹ̀ gangan gangan?
Gain mi pọ̀ níbẹ̀. Because èmi nìkan ni ọmọ ẹyọ kan ṣoṣo tí màá bí. So automatically gbogbo owó tó ní pátápátá èmi ni màá ní. Gbogbo dúkìá wọn tó ń kó kiri èmi ni màá ní. Gbogbo owó tí ò fi mọ̀ mí nígbà tó wà láyé. Kí ni?
Ká lọ bẹ́ẹ̀.
Ká lọ bẹ bàbá òṣìkà yẹn, ká lọ bẹ bàbá àgbàyà yẹn. Ọlọ́run má jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí èmi kí n fi ẹsẹ̀ mi méjèèjì kí n fi kúnlẹ̀ bẹ bàbá yẹn. Ẹ wo, mo ti bá ẹlẹ́dàá mi pinnu, mo ti bá ẹlẹ́dàá mi pinnu pé láyé láyé mi, kàkà kí n lọ bẹ Ọlárẹ̀wájú, kí ìyá tó bí mi kó pẹ̀lú sẹ́yìn.
Ọlọ́run ò ní jẹ́ kí n rírú ẹ̀, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí ìwọ ọmọ, irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Máa ṣàánú mi tó lọ mi máa ní fojú sunkún ọmọ ọmọ láyé mi, mi ní mọ sàárì ọmọ ọmọ láyé mi. Ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Ọ̀rọ̀ burúkú ló sọ jáde, má sọ̀rọ̀ eléyìí jáde mọ́ láyé láyé ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́, orí báyìí ni mo mọ̀ pé Ọlọ́run Elédùmarè ọba tó dá mi ayé gbà burúkú yìí padà.
Ẹ wo màmá, ẹ jẹ́ kọ́rọ̀ mi yé yín, ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi yé yín. Ṣé rí bí mo ṣe wà yìí, èmi àti máa yẹn á lè ní nǹkan kan pọ̀ mọ́ láyéláyé. Ṣé ti yé yín? Mi ò lè bẹ̀ wọ́n fún nǹkan kan mọ́ láyé. Ọlọ́run á ṣe ìyanu tiẹ̀ fún mi. Ah, ojú ẹ̀mí wọn ló dẹ̀ máa ṣe tí màá fi rọ́nà lọ, tọ́lọ́ máa fi là fún mi àtèmi àtọkọ mi, tọ́lọ́ máa pèsè fún wa, tèmi náà máa lówó tèmi, kó fi ọwọ́ mú owó ẹ̀, Ọlọ́run máa ṣe owó tèmi náà fún mi.
O ò lè bẹ̀. Ó dé èmi tí mo jẹ́ ìyá ìyẹ́ kó máa gbọ́rọ̀ mi o. Èmi tí mo jẹ́ ìyá ìyẹ́ rè, mi ò lówó, mi ò gbóúnjẹ kaná. Bàbá ẹ̀ tó jọ́tẹ̀ ẹ̀, òun ló máa gbóúnjẹ kaná yìí. Ọ̀nà ọ̀dà táàfin ní jẹun ọ̀tá báyìí.
Ọlọ́run ò ní jẹ́ kí mi jẹ oúnjẹ ọ̀tá. Mi ò ní jẹ oúnjẹ ọ̀tá mi. Mi ò yó, àmọ́ ebi ò pa mí.
Ebi ò pa ẹ́. Ó dájọ́ tó bá délé, bẹ́ẹ̀ mi sọ fún ọkọ ẹ̀ pé kó fowó ránṣẹ́ sí mi, ebi ń pa mí.
Màámi, ẹ mọ̀ pé kò sówó lọ́wọ́ ọkọ mi. Ẹ mọ̀ pé kò sówó lọ́wọ́ ọkọ mi.
Ẹ̀dẹ̀ lébi ò pa yín. Ó dáa ká tiẹ̀ gbé yẹn pàtì. Báwo lọ̀rọ̀ hospital o? Torí condition tó wà yìí, ó ti yẹ kó ti lọ bẹ̀rẹ̀ hospital. Báwo ni?
Ẹ wò màámi, àti lọ, owó náà ni ò tí ì jẹ́ ká lọ. So ṣáà ń wò pé Ọlọ́run máa ṣe àánú ẹ̀ láìpẹ́.
Màmá, a ní kán gbé yín lọ sílé ìwòsàn kẹ́ lè rí ìtọ́jú, ẹlẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ̀ bá rí ìtọ́jú, báwo làlàáfíà ṣe fẹ́ táyọ̀?
Ẹ bá mi wá ọmọ mi o, ẹ bá ti rí ara mi á yá.
Ọmọ yín ò mẹ́.
Láti lé wá, láti lé wá.
Ọ̀rọ̀ tí ilé wa la wá ń sọ yìí ni. Ẹni tó ti lọ bí ẹyẹ tí wọ́n fi sọ̀kò dànù. Mo ní mo mọ̀ tí mo fẹ́ wá sí. A ní ká gbé yín lọ ilé ìwòsàn. Ẹ̀ ń sọ̀rọ̀ pé tilé wa ṣe é. Ẹ wo, ọ̀rọ̀ yín ò yé mi o.
Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú.
Ẹ má yọra yín lẹ́nu. Ẹ dùbúlẹ̀, ẹ ní láti dìde jókòó.
Ọlárẹ̀wájú, jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. Tó bá yẹ pé mi ni mo bá ṣe, dáríjì mi. Tó bá dẹ̀ yẹ pé ìyàwó ẹ̀ wọ́n láìfẹ́ tó wà láàárín yín kó tó kú. Tó bá dẹ̀ yẹ pọ̀ mọ́ irọ́ ló ṣe é, bá mi dáríjì torí Ọlọ́run.
Màmá, ó ti tó, ó ti tó bẹ́ẹ̀, ti tó bẹ́ẹ̀. Ah! Sọ lẹ́nu lélẹ́yìn náà. Ó dáa, ẹ jẹ́ n wá tilé wa lọ. Màá wá lọ. Tí n bá dẹ̀ wá rí ńkọ́?
Àá wà rí.
Mo ti sọ́lẹ̀, tí n bá rí ńkọ́?
Wà á rí lágbára Ọlọ́run, wà á rí.
Bàbá ni bàbá mi, bàbá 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 bàbá. Jígí mi rẹ̀ ọ́ sí ògbọ́dọ̀ fọ́. Ẹ bá mi kíra fún. Mo kíra fún dádì mi, olùtọ́jú mi.
Àǹtí, àǹtí, ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín? Ẹ pẹ̀lẹ́, ṣe ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ má. Ẹ jọ̀ọ́, ta ló lè ta wà round? Ẹ bá mi gbé, ràn mí lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́ má. Ta àǹtí, ah, wọ́n lọ, ta ló fẹ́ ràn mí lọ́wọ́? Àǹtí.
Ah, hello sir.
Hello. Ta ló ń sọ̀rọ̀?
Doctor ló sọ̀rọ̀ sir.
Ah, doctor.
Tó ń jẹ́ báyìí.
Ẹ ra sà.
Pẹ̀lẹ́. Báwo ni iṣẹ́?
Àlàáfíà ni sà, àlàáfíà ni sà, ẹ ra sà.
So ṣé ẹ gbogbo àwọn aláboyún yẹn wá? That's right. Ṣe rí list tó lọ́wọ́ tó bí 20 o. Aha, àwọn aláboyún yẹn ṣe ṣáà ti ń treatment ń lọ fún wọn, àbí?
Ah, à ń tọ́jú wọn, à ń tọ́jú wọn sà, à ń tọ́jú wọn sà. Ọlọ́run dẹ́ ń gbàkóso gan ló ń response to treatment sà. Ẹ ṣé sà.
That's very good. That's very good.
Hello sà. Ẹ ó ní rísì tí mo fi sáré pè yín sà. Wọ́n rush àti tiléwá ní ìrọ̀lẹ́ yìí.
Tíléwá mi.
So, but kò sí problem sà, kò sí problem, ẹ no cause for alarm sà.
Ẹ̀hẹ́n, kí mi gbọ́ ẹ.
Mo ní kọ́ máa attend sí wọn, kọ́ máa treat wọn lọ sà.
No. No, ṣórúkọ wà lórí list ni? Ah, wo ẹ yẹ list wò, ṣé orúkọ ẹ wà lórí list?
Ah, no sà, kò síbẹ̀, but bó ṣe jẹ́ ọmọ yín yẹn sà, mo rò pé a ní láti attend sí wọn torí emergency ni wọ́n fi rush wọn wọlé sà.
Ta ló gbé wá? Ta ló gbé tìlé wá wá bẹ̀yẹn ni mo sọ. Ṣé ìwọ ò dá ọkọ ẹ mọ̀? Wọ́n sọ fún mi pé wọ́n yẹn young gentleman, ọkọ ẹ nìyẹn gíga báyìí, àbí? Ẹ ọkọ ẹ nìyẹn náà. No, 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 no. Ṣé orúkọ tìlé wá wà lórí list mo fún yín? Ẹ what's wrong with you? Àwọn orúkọ tó wà lórí list ni màá sanwó.
Sà.
Ẹ̀bẹ̀ ẹni tó gbé tìlé wá wá kó sanwó ẹ̀, ọkọ ẹ̀ ni, ẹ jẹ́ kó sanwó ẹ̀. Orúkọ ọmọ mi ò sí lórí list yẹn, kò lè enjoy nǹkan kan.
Tíléwá ọmọ yín ni mò ń sọ sà.
Otunji mi, I don't want an argument on this one, alright? List tí mo fi ránṣẹ́ sí yín, tẹ́ bá tọ́jú wọn, èyí tí màá san nìyẹn. Alright? Good. And brief me tomorrow morning. Mo fẹ́ mọ iye àwọn aláboyún tó wá. Tó gbéyàwó ẹ̀wà kó sanwó ẹ̀. What rubbish. Ah, kí ni gbogbo yẹn? Yes.
Ah, ká má hard bill ọmọ ẹ mọ́ tiẹ̀. But máì ló ń sanwó àwọn aláboyún tó kù tó ń sanwó àwọn èèyàn náà. Why this?
Bàbá mi, bàbá, bàbá, bàbá.
Ah, ọ̀nà ọ̀nà jọ. Àmì kò sí bàbá ẹni tí ò tiẹ̀ ṣe iye kankan tiẹ̀ fi support Ọlọ́run ní ọjà lọ.
Yes. Oh, ó tì mí. Ìwọ ni?
Kí ni sà?
Pẹ̀lẹ́ o.
Ẹ sà.
Yes.
Tẹ̀lé ọ̀rọ̀ yìí bá ṣe ń ràn kan ní mí tún tú jáde. Hospital bill la ṣe ń wá kiri káàtì rí yẹn sọ òun náà ìmí náà tún gbé kàwá láyà ẹ̀ báyìí torí Ọlọ́run. Kí ni nǹkan tá fẹ́ ṣe báyìí?
Ọ̀rọ̀ owó náà mo bá lọ, ọ̀rọ̀ náà bá lọ sọ́dọ̀ bọ̀dá Yusuf. Àti máa débẹ̀ story náà ni kò sówó lọ́wọ́ wọn, aṣọ àlòkù àti owó mọ́tò lọ fún mi. Wọ́n ní kí n padà wá láwọn next week. Ọlọ́run bó ló jẹ́ wá kí n fi sọ̀rọ̀ ìbá. Ọjọ́ náà ṣó ti pé daddy.
Daddy, jọ kí ni daddy fẹ́ ṣe nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀? Any small thing báyìí wàá dẹ̀ ti máa pariwo daddy, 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 daddy. Àti tó ti ń lọ bá wọn ta ti ń pè wọ́n jọ, kí ni nǹkan tó ṣe? Gbogbo nǹkan wàá dẹ̀ máa ní daddy, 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 daddy tí ó wà reliable.
Ẹ ní sùúrù, ní sùúrù yẹn ọ̀tún ní ká tún máa fi yẹn pa, má fi yẹn pariwo. Ní sùúrù, ìyanu máa ṣẹlẹ̀. Fọkàn ara ẹ balẹ̀.
Kókó gbọ́dọ̀ ṣọwọ́ mi o.
Nǹkan kan ò ní ṣe, nǹkan kan ò ní ṣe, nǹkan kan ò ní ṣe.
Kókó gbọ́dọ̀ ṣọwọ́ mi o.
Ṣé ló wà nílé? Dókítà náà ńkọ́? Ẹ máa bọ̀, jẹ́ kí n yọjú sí wọn, kí n yọjú ká sí dókítà wọn.
Bàbá ni bàbá mi ò bàbá bàbá bàbá. Jígí mi rẹ̀ ọ́ tí ò Ẹ bá mi kíra fún. Mo kíra fún dádì mi, olùtọ́jú mi.
Ìyàwó mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi, ó dẹjọ́ mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Torí èmi àti ẹ mọ̀ wípé lẹ́yìn Ọlọ́run ọba, ẹnìkan ṣoṣo ló dúkù fún wa láyé. Daddy dé ni. Má jẹ́ ká tọrọ wa o. Kò sí ibi tí èmi àti ẹ fẹ́ sá sí tá ti fẹ́ rí ₦2 million.
Ó ṣe jẹ́ ká lọ bẹ̀ daddy. Pátápátá àmú grandma dání wá bá wa bẹ̀ wọ́n. Wá bínú ni wọ́n nípa wá. Jẹ́ ká lọ bẹ̀ wọ́n. Tó wà lẹ́ẹ̀kọ́ tán. Kàn fún mi ní approval, kó sọ pé ó ti gbọ́, ó ti gbà, ká lọ bẹ̀ wọ́n. Táwọn náà bá rí grandma lẹ́yìn wa, wá tijú grandma. Jẹ́ ká lọ bẹ̀ wọ́n. Kò sókè omi lẹ́yìn ọ̀run, má jẹ́ ká tanra wa.
Ó dòdì, ó dòdì, ó dàyà tiwa. Kò ń ṣe ayé tí mo wà mọ́. Kò sí nǹkan tó wù kó lè ṣẹlẹ̀ sí mi ní ayé tí màá fi lọ bá bàbá yẹn fún ìrànlọ́wọ́ kankan. Ṣó ti gbọ́? Fi ọkàn ẹ̀ balẹ̀, èmi nígbàgbọ́ wípé a máa rí owó yìí ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà. Bó jẹ́ kí n lọ ṣe àárù, àníṣe kàkà kí n lọ bá bàbá mi fún ìrànlọ́wọ́, màá lọ ṣàárù.
Kí ló gbẹ̀jà omi? Kí ló ṣe tó ń sọ̀rọ̀ báyìí? Ó lè bọ́lá tí àrùn mi lọ. Ó dà tó bá tiẹ̀ ro gbogbo nǹkan, ó dẹ̀ ro tọmọ yìí. Igi àkọ́ṣẹ́ ẹ̀, àkọ́bí mi àti ẹ̀. Ṣé wàá dá ká fojú sunkún ọmọ ni? Nígbà tí ìṣèpá nìkan ń pamọ́. Ro tọmọ tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn, ọmọ tí ò dẹ́ṣẹ̀ rí. Ká lọ bẹ̀ wọ́n ní àmú grandma dání wá dẹ́ gbẹ̀bẹ̀ gbogbo nǹkan tó ń lẹ́yìn adé tán.
Mi lọ sẹ́.
Ó lọ bọ̀.
Mo ní mi lọ, mi lọ, mi lọ.
Jọ torí tó lọ.
Màá rí owó, màá rí owó.
Ní sùn jọ, jẹ́ ká lọ.
Mo kàn kí n lọ jí owó yẹn, màá rí. Bó jẹ́ kí n ṣàárù, bó jẹ́ kí n bẹ̀bẹ̀, bó jẹ́ kí n lọ jalè, màá rí owó yẹn.
Ìyàwó mi wà ní sùúrù, ní sùúrù. Kò lè tó bó ṣe wá ń bí má wàá bínú lọ, jẹ́ ká jọ sọ.
Ọlárẹ̀wájú, jọ títorí tọlọ́run. Mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́. Mo fi àwọn òbí méjèèjì tó tara wọn jáde, mo fi wọ́n bẹ̀ ẹ́. Mo fi ọlá ọmọ mi tó ti ṣaláìsí tó jẹ́ pé ìyá ọmọdé yìí, mo fi bẹ̀ ẹ́. Wo ọlá ìfẹ́ tó wà láàrin ẹ̀ méjèèjì, gbogbo ẹ̀ṣẹ̀kíṣẹ̀ tó bá wù kọ́ ọmọdé yìí ṣẹ̀, mi ò dẹ̀ bá mi dáríjì. Torí tọlọ́run, ọmọ òkókó là ń sọ̀rọ̀ ẹ̀yẹ ọmọ ìjọ ọ̀run. Bá mi ṣàánú ẹ̀ torí Ọlọ́run, kò síbi tí màá gbà.
Ẹ wo grandma, ẹ dìde jókòó, ẹ dìde jókòó.
Má jẹ́ n jókòó.
Àníkẹ́, dìde jókòó.
Ọlárẹ̀wájú, jọ, má jẹ́ n jókòó. Má jẹ́ n jókòó torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́, ṣàánú mi.
Ọmọ yìí ló fà yín sí gbogbo eléyìí. You know?
Ṣàánú mi jọ.
Ohun tó kó yín sí gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn o. Nígbà tí èmi ń bẹ̀ sọ̀rọ̀ tó dà ìpájá ló ń gbó. Èbó rèé, ẹ ti wá dàgbà mí sí ẹ, kí lè á ń pariwo mi fún? Ṣé mi sọ fún yín ni? Ṣé mi sọ fún yín bàjẹ́ lọ fẹ́ tí ò lówó lọ, tí ò níṣẹ́ lọ́wọ́? Wọ́n ń pariwo mi kiri. Grandma, ẹ dìde jókòó.
Jọ, ọmọdé ló ń ṣe. Ọmọdé lọmọdé òkè mẹ́kọ̀ọ́ jẹ kó má ràn lọ́wọ́. Ṣàánú mi torí Ọlọ́run, dáríjì mi torí Ọlọ́run.
Grandma, alẹ́ dìde, ẹ dìde jókòó.
Ṣàánú mi,
Mo ti gbọ́,
Ẹjọ́, daddy, ẹjọ́.
dáríjì mi.
mo ti gbọ́, mo ti gbọ́, ẹ dìde.
Ẹjọ́, daddy, ẹjọ́.
Ẹ dìde jókòó náà.
Ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́ sá. Ẹjọ́. Daddy, ẹjọ́. Ẹjọ́. Má bínú.
Ìwọ lè fi kóra mi lọ́wọ́ o. Ok, èlò lówó ẹ̀?
1 million.
2 million.
Nàìjíríà yín hàn.
No.
1 million, 1 million ni.
1 million bí tá a kọ́ lọ láti two.
1 million.
1 million ni sà.
1 million.
One.
Ó ṣe á dáa fún ẹ. Òní mọ̀ ṣòṣì òní mẹ́. Ṣọ́ra yé ẹ̀. Ṣọ́ra yé ẹ̀. Látìgbà tí mo ti ń bẹ̀rẹ̀, ohun tó àgbàlagbà bá bọ́ ọmọ sọ̀rọ̀ yẹ kọ́ ọmọ yẹn máa gbọ́. Mo bẹ̀ sọ láti yẹ kó o ti gbọ́ sí mi lẹ́yìn ṣòwò náà ti dé kó o ti tán ní ẹ̀ báyìí. Ṣó ti rí? Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Mi ò ní ṣàgídí mọ́.
Gbà.
Dájú, ìgbà wo ni ká wá gbà ìtókù sá?
Ọlárẹ̀wájú, èló lélẹ̀?
100,000.
Ah, ₦1 million ni wọ́n pè sà.
Ta lélẹ̀? Ìwọ bá lè wọlé. Àbó lórí burúkú ni ẹni. Ṣé mo ní ìgbọ́dọ̀ débí mọ́? Lórí burúkú ayẹ, ọmọ fún 1 million nínú ọmọ ọmọ ìdókùn sí. Ṣé kí n sọ fún ẹ pàṣẹ pé tẹ bá fi pọ́pọ́ gbà? Báwo ló ṣe wọlé? Ó jáwé má kó gbájú fún ẹ. Come on, my friend.
Ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú! Sórí pé àgbàyà àgbà játijàti ni ẹ́. Àgbà òṣì bàbá ìyá bàbá, if you dare touch me. Sórí pé bàbá òṣì ni ẹ́. Bàbá ìranù, bàbá játijàti, ẹni bí èèyàn ọ̀ka. Òun ni ẹ́. Ó dẹ̀ dájú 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 débi ọmọ ọmọ ẹ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ tó fi fẹ́ bàjẹ́ mi jẹ́? Kí ni ṣẹlẹ̀? Kí ni ṣẹlẹ̀? Wàá máa ṣoore fáwọn èèyàn káàkiri. Èmi ọmọ ẹ̀kọ́ Ṣoṣo ó ta mí nù, ó fìyà jẹ mí, ó tún wá wò yẹ. Ọmọ ọmọ ẹ, ọmọ ọmọ ẹ, ó wà lọ sí ibùdó tí fẹ́ kú. Wọ́n ní ìdòwú láti fi ṣèpè. Owó mú owó òṣì jáde láti lọ fi tọ́jú ẹ. Níyẹn wọ́ bó ṣe wà yóò lè bá Ọlọ́run ọba lé. Bẹ́ẹ̀ ni, ó lè kúrò òdẹ lè súré. Bó ṣe wà tó bá kú, ajá ló máa jọ òkú ẹ títí o máa fi wọ́n lọ náà, ò lè bá àlọ́ náà pàdé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn bàbá ṣọlọ ní títì. Ṣọlá yẹ, ṣọlá yẹ lóde, ṣọlá ibi tó bá yẹ ayé ẹ̀ dé. Mo bẹ̀ wọ́n ọmọkùnrin yìí, mo bẹ̀, mo bẹ̀, mo bẹ̀, mo fọkú àwọn ọmọ àti tó ti kú, mo fi bẹ̀. Kí ló ṣe mí? Kí ló ṣe mí lọ́dún ẹ? Nǹkan tó ju àlójú ẹ̀ rí, ṣùgbọ́n ẹlẹ́dàá mi á dá fún ẹ, alájọbí àjà ìdúrà mi àmàjà fún ẹ.
Báyìí mi fún wọn kọ́. Ṣé kan mi wà bẹ́ẹ̀? Ọ̀rọ̀ mi yé mi jọ, tó bá wẹ́n bọ́ọ̀dù kó sọ. Àrí alágbẹ̀dẹ tó ń lurin tó ṣáà ń lù tó ń lù lójú kan. Àmì lórí o.
Ọlọ́run jọ̀ọ́, torí Ọlọ́run, pẹ̀lẹ́, manage àti débẹ̀ tán. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Jẹ́ fi ẹlẹ́ jọ. I'm sorry, please come on now. Àti débẹ̀ tán wo. Jọ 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 jọ, díẹ̀ díẹ̀, ṣàrọ̀ra díẹ̀ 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 díẹ̀. Manage, manage, manage. Manage, manage. Manage. Sorry, Oni, sorry, you be fine. Pẹ̀lẹ́, àti fẹ́ débẹ̀ tán. Àti fẹ́ débẹ̀ tán. Ká ní change wà lọ́wọ́ mi ní hospital yẹn ká máa lọ báyìí sìn. Ẹ ẹ ọ̀dọ̀ yá àgbẹ̀bí láti dé yìí, má worry, má worry, you be fine. Ọ̀ní, pẹ̀lẹ́, ah mama. Àmín, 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 pẹ̀lẹ́, pẹ̀lẹ́, àmín, àmín, àṣẹ, àṣẹ. Rọra, come on, come on, Oni, manage, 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 a bit more, a bit more. Àti débẹ̀ tán, àmín, àṣẹ, àṣẹ, díẹ̀, díẹ̀, easy, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹnìkan ìgbẹ́ẹ̀bí ewúrẹ́, ẹnìkan ìgbẹ́ẹ̀bí àgùntàn, tútù làbálẹ̀ olúwẹ̀rí, tútù tútù làbálẹ̀ olóyin. Ó yá gbìn gbìn wẹ́rẹ́ làgbọ̀, ẹnìkan ìgbẹ́ẹ̀bí ewúrẹ́. Ẹ̀rọ pàṣẹ́ntì. Ó yá gbìn, má dáwọ́ dúró. Ó yá gbìn gbìn, ó yá gbìn. Ẹ̀rọ pàṣẹ́ntì gbìn. Ẹ̀rọ, ó yá gbìn, ó yá gbìn gbìn gbìn.
Ifá yóò mọ ojú yín ṣe o.
Àṣẹ o bàbá.
Ọ̀rúnmìlà yóò sì mọ ojú yín ṣe.
Àṣẹ.
Òkú dá funfun àwọn alákẹ́dùn dé àwọn alákẹ́dùn. Wọ́n ní kó rúbọ, kó máa ṣe tọ́ bọ́, kó máa ṣe tẹ̀ bọ́, ẹ̀yin tọ́ bọ́ o.
Àṣẹ.
Ẹ̀ ní tẹ̀sẹ̀ bọ́.
Àṣẹ o bàbá.
Ifá kan ní í ṣe kìlọ̀kìlọ̀ fún mi lórí àwọn tẹ̀ ń gbẹ̀bí fún. Tá a lọ wò kẹ́yìn o, Ifá ń ṣe kìlọ̀kìlọ̀ kan lórí rẹ̀.
Bàbá, ṣé ń pè wọ́n bóde ni?
Irọ́, tán bá ti kó o lákàtà yín, òun ní ká ẹ jẹ́ kán rí mi.
Ń jíṣẹ́ fún wọn bàbá, ń jíṣẹ́ fún wọn bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ń jíṣẹ́ fún wọn.
Mo rí yín náà.
Ọ̀dà, ẹ ṣeun o bàbá.
Ẹ mọ̀ ojúṣe.
Ẹ ṣeun o.
Ẹ ní gbẹ̀bí ewúrẹ́ o.
Àṣẹ o.
Ẹ sì ní gbẹ̀bí àgùntàn.
Àṣẹ o bàbá.
Èèyàn lẹ́ẹ̀ mọ̀ gbẹ̀bí.
Àṣẹ.
Bó ti jẹ́nu àwọ̀ ilé o.
Ọ̀dà, ẹ ṣeun o bàbá, ẹ kílé o.
Yóò dáa fún yín o.
Yẹ́sà, ẹ ṣeun o. Ó dàbọ̀ bàbá.
Ọ̀nà tó gbà kó tó máa jẹ́ bẹ̀ náà lẹ́yìn. Owó sá owó sá ní ìṣàwọn lóde ẹ̀gbá. Ibi wọ́n ti gbé mọ́jọ́ jẹmọ́ wọn lọ, wọ́n náà dà kí mo lọ ó jàre ọba ní kó ṣe. Ààrẹ Ẹ̀gbá o, owó làmọ̀ ẹ ò mọ máa rò ní Ẹ̀gbá. Owó làmọ̀ ẹ ò mọ máa rò ní Ẹ̀gbá. Ifá ni a kì í, Ọ̀rúnmìlà ni a sì ń pẹ̀lẹ́. Ifá ní ifá tẹ́ ẹ dá yìí, Ifá ní ẹ lòún rí o.
Ọ̀rúnmìlà, Ọlọ́run lè fún yàn lọ́mọ pẹ̀lú. Ọmọ tẹ́ ẹ sì bí òun ló sì là yín, ni ó sì wù wá bá yín. Àmọ́ tówó náà bá wá ń dé, ẹ gbọ́dọ̀ fowó náà kẹ́ ẹ fi mọ́mọ́ yín.
Bàbá, Ifá ní ọmọ tàbí ó máa kóre wọlé fún wa, ó máa jẹ́ ká lówó, á jẹ́ alọ́lá, ṣùgbọ́n ká má fi owó náà mọ̀.
Ẹ gbọ́dọ̀ fowó náà mọ́mọ́ yín bí Ifá ṣe ń wí nù.
Àràrà o, kò tiẹ̀ lè ṣẹlẹ̀, kò lè hápùn. Ọ̀ní.
Just surprised.
Bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀ mbẹ́ lóòótọ́, àmọ́ Ifá ló wí. Ọ̀pá ńlá ọlọ́dẹ ẹgbàá dẹ́ fún ọlọ́dẹ ẹgbàá ibi wọ́n ti gbé kókun já pitipiti, wọ́n náà ká gbìmọ̀lẹ̀ ó jàre ẹbọ ní òṣè. Àwa la kógun jà lóde ẹgbàá, àwa wọn la kógun jà lóde ẹgbàá, àwa wọn ni, ìwà wọn ni, òun la kógun jà lóde ẹgbàá, ìwà wọn ni la kógun jà lóde ẹgbàá, ìwà wọn ni. Ṣé àárọ̀ ọmọ tẹ́ ń wí yìí? Ọmọ olóko ní bá ṣe wí, ọmọ ńlá sì ní pẹ̀lú. Ifá lẹ̀ gbọ́dọ̀ fowó mọ̀ wọ́n ni. Ifá yìí ń tẹ̀síwájú nítorí àwọn ọmọkùnrin tí bá ń tẹ̀lé ọmọ náà kiri, nígbà tó bá ti gbójú, tó bá ti gbọ́gàn, ọwọ́ ọwọ́ rẹ̀ ni wọ́n máa tẹ̀lé. Ó bọ́ wá tásìkò tó bá ń dùn ún sì rèé, kó má di pé ń di àgbéyẹ̀wò báyìí lọ́mọdé ń gbèrú ẹ̀ ṣe wọ́n ń gbé jù ú lẹ̀. Àtàrà owó tẹ̀ ẹ̀ bá fi mọ̀ wọ́n yìí, ibẹ̀ làwọn ọkùnrin náà ní òfin ẹni tó tọ́ sí láti fẹ́ àti ẹni tó tọ́ sí láti Ifá náà ti wí náà.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ má bínú bí ìyàwó mi ṣe bá yẹn sọ̀rọ̀ yẹn. Ẹ ṣe mọ̀ pé àwọn obìnrin ò lè ṣaláì má ṣe bí obìnrin. Ká ní pé ẹ ti sọ bẹ́ẹ̀ ṣe sọ ń sìn yìí, ó dá mi lójú pé ìyàwó mi ò ní máa bá yín máa jiyàn. Àmọ́ bàbá, ẹ tún bá wa wò ó, bó o la ṣe máa lówó, tá a máa lọ́lá bẹ́ẹ̀ ṣe sọ pé ọmọ yìí máa kóre wọlé wá fún wa. Táyọ̀ ò ní máa sọ pé ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀ fún wa ṣá. Ayé abú wa. Gbogbo owó tẹ́lẹ̀ a máa ní yìí, gbogbo orí tẹ ló ń bọ̀. Tá a bá ní gbogbo ẹ̀ tá a fi mọ ọmọ wa, tọmọ ń ráre káàkiri. Àwọn èèyàn á bú wa, wá sọ wá lẹ́nu bàbá. Ẹ jọ̀ọ́ bàbá, ṣó ní kankan tá a lè ṣe sí i, ó lẹ́bọ bó létùtù tá a lè ṣe.
A máa ṣe.
Tó bá lẹ́bọ tó sì létùtù, kò lẹ́bọ, bẹ́ẹ̀ ni ò sì létùtù.
Àpọ́nlùkùtù wẹ́wẹ́wẹ́ adé ọmọ tuntun ó nìkan láàrún bọ̀ wá sílẹ̀ ayé ọba ni wọ́n ní kó wá ṣe. Ó sì gbẹ́ bọ́m̀bẹ̀, ó ní bọ́ gbẹrù, ó dẹ́rù. Òjò ọmọ balẹ̀ àgbẹ̀ bàbá, ọjọ́ ọmọ balẹ̀ àpè ìyá, òjò ọmọ balẹ̀ àgbẹ̀ bàbá.
Ifá ti ka àwọn èèwọ̀ lẹ̀, èèwọ̀ ni ẹ má yóò débẹ̀. Ifá ti wí náà, èèwọ̀ ni òun ní ń posé kú lọ.
Ó ṣe òǹlẹ́ ọmọ.
Nǹkan tí mo ṣe jọ tó bá wọ́n anybody ní kó sọ. Mo ṣáà hope pé ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ ọmọdé yìí ó ń yé ṣá. Ẹ̀kọ́ yẹn bá ti yé, tí mò ń ṣe ti clear. I don't care what anybody says.
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ ló wà nílẹ̀. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ ló wà nílẹ̀. Ok, ẹ̀ ń bẹ̀ mí, ẹ̀ ń bẹ̀ mí, ẹ̀ ń bẹ̀ mí. Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí sìn? Dókítà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú ló rojú ṣàánú. Ẹ jọ̀ọ́, a ti sáré sókè sáré sódò, ẹ ràn wá lọ́wọ́ ní ẹ jọ̀ọ́. Ẹ lọ́ra lẹ́yìn inú ẹ jọ̀ọ́. Ṣẹ́rí bíbáyìí, private hospital ni. Owó dẹ̀ la fẹ́ run gbogbo facilities tẹ̀ ń wò yìí. Ok, ìgbà tẹ̀ ń bẹ̀ mí sìn, kí lẹ fẹ́ ká ṣe? Ó ti kọ́ ta lè ṣojú kẹ́ owó yẹn wá lọ, owó yẹn ni answer.
Yeah, doctor, báwo ni?
Ẹ ká sí sir. Ẹ ra sir, fine sir.
Pẹ̀lẹ́. Ta ni mo máa rí láti lè sanwó operation ọmọ ọmọ mi?
Ah, cashier ni sir, ẹ jọ̀ọ́, tẹ́ bá máa ṣe mo lè mú yín débẹ̀ sir.
Yeah, man.
Thank you, sir.
Wọ́n ti lọ. Ṣáà ń lálàá. Àbí dádì kan lọ́dún sí.
Bàbá ni bàbá mi ò tó fẹ́ràn mi.
Kíra fún dádì mi, olùtọ́jú mi.
Wá, Tiléwá, bí gbogbo ẹ̀ ṣe bó ṣe rí nìyẹn.
Daddy, so reason rèé tẹ́ ṣe ń fi àdúrà ìyà tó tó ìjẹ mi látijọ́ ẹ̀, nítorí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn ní kékeré lẹ ṣe fi gbogbo ìyà tó pọ̀ tó lẹ ṣe fi jẹ mí.
Kì í ṣe ìyà, ẹ̀kọ́ ni. Mo fẹ́ kọ́ ẹ láwọn ẹ̀kọ́ kan ni. Sórí n tá a bá jìyà fún kò ń pẹ́ lọ́wọ́ ẹni. Ìta bá ṣiṣẹ́ fún yẹn kọ́ yẹn ló ń dúró ló ń pẹ́. Ìwé mímọ́ wọn sọ pé the secret of plenty and of nothing. Mo fẹ́ kó o mọ ìyàtọ̀ méjèèjì ni. Sódà tó bá ní, tó o bá ní náà, owó ò ní jọ ẹ́ lójú. And that's very important. That's very, very important. A lot of people lólówó ni wọ́n ń ṣiṣẹ́. Mi ì dẹ̀ fẹ́ kó ṣiṣẹ́ náà tó fà á nìyẹn.
But Daddy, ẹ̀kọ́ yìí ti lágbára jù. Ẹ̀kọ́ tẹ́ fẹ́ kọ́ mi ó ti lágbára jù. Èmi ṣáà ń ṣọmọ burúkú. Mi dẹ̀ hùwà burúkú kankan rí. Nǹkan tí ẹ bá ní kí n má ṣe mi kì í ṣe. Àwọn nǹkan tí ẹ bá ní kí n ṣe mo máa ṣe. Mi nídìí ẹ̀kọ́ tó lágbára tó tó yìí, ó ti pọ̀ jù. Ó dáa náà, ibi tẹ́ ti ń kọ́ mi lẹ́kọ̀ọ́ tí mo ti ń jìyà kiri tí ń bá gbàgbẹ́ kọ́kọ́. Ṣé nǹkan tá à ń sọ ẹ̀ la máa máa sọ ni? Ṣé bí nǹkan tá à ń sọ ẹ̀ la máa máa sọ ní dédé? Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ṣáà ká dúpẹ́. Ká dúpẹ́ pé kò yọ síbẹ̀. Èmi gan láàárín ọ̀nà mo rí pé bóyá àṣejù wà láwọn ibì kan bẹ́ẹ̀. And well, ká ṣáà dúpẹ́. O ò ní bínú ni. Torí mi mọ̀ wọ́n. Irú ọ̀rẹ́ kan náà mo bí. So ta ni mo tún fẹ́ love? Ta mo fẹ́ fẹ́ràn? Ìwọ náà ni ní gbogbo ìwé àtiṣẹ́ o, àtilé o, mọ́tò o, owó o. Àwọn tí mo ní pẹ̀lú wà. So kí ni mo fẹ́ fìyà jẹ fún? Àwọn nǹkan kọ́kọ́ bọ̀ sí àṣejù. Èmi gan dẹ̀ realize, for which I apologize. Ṣùgbọ́n mi ò.
Ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ sí yín ní ọjọ́ yẹn bí báyìí. Mi ò mean gbogbo nǹkan tí mo sọ yẹn. Ó kàn jẹ́ pé èṣù ló fẹ́ yá mi lọ. Àti pé mo wà frustrated bákan bákan and I didn't know what to do.
Mi bínú, mi fi sọ́kàn. Mi gan mọ̀ pé àṣejù. Rárá, àṣejù tí mo sọ náà ni. Bẹ́tẹ́ bá dúpẹ́. Ọpẹ́lọpẹ́ ọ̀rọ̀ tó sọ gan. Dára sí mi. Pẹ̀lẹ́. Ọkọ ẹ̀ ńkọ́?
Àlàáfíà ló wà.
Is doing well?
Bẹ́ẹ̀.
Kò burú. Wọ́n tẹ̀lé mi ká lọ. Àwọn kan wà tí mo fẹ́ ká lọ.
Bàbá ni bàbá mi, bàbá, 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 jígí mi rẹ̀ ọ́ tí ó gbọ́dọ̀ fọ́. Ẹ bá mi kíra fún. Mo kíra fún dádì mi, olùtọ́jú mi. Bàbá ni bàbá mi, bàbá, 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 jígí mi rẹ̀ ọ́ tí ó gbọ́dọ̀ fọ́. Ẹ bá mi kíra fún. Mo kíra fún dádì mi, olùtọ́jú mi.
Aṣọ nílé ká wàkísà. Èwo ni kí ọwọ́ kẹtì ká tán rẹ̀ lẹ́yìn wẹ́? Ẹ bá mi pé bàbá mi níbi tá ti gbọ́. Bàbá, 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 bàbá mi. Bàbá, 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 bàbá mi. Ẹ bá mi bí, ẹ bá mi bí bóyá gbọ́n. Ṣáàgbàtàn rẹ̀ àbí àbíyamọ. Ọ̀rọ̀ tó ń gbọ́ mi jẹ́ lójú mi lójoojúmọ́ rẹ̀ ọ́. Bàbá mi, dákun ṣètọ́jú mi láyé kan tí mo wá sẹ́. Bàbá, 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 bàbá mi. Bàbá,